Tí ẹ bá ti lè yanjú wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn anyhow yìí, ó ṣeé ṣe o kórílẹ̀‐èdè Amẹ́ríkà kí wọ́n take direct role. Èmi kọ́ mo sọ̀rọ̀ o. Ìkan nínú àwọn congressman Amẹ́ríkà, Riley Moore, ẹ̀yin èèyàn ṣe rántí ẹ̀, òun ni wọ́n rán wá nígbà torílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n negotiate pẹ̀lú orílẹ̀‐èdè Amẹ́ríkà nípa ọ̀rọ̀ báwọn terrorist bí wọ́n ṣe ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Riley Moore náà tó ti wá sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé lánàá, Ted Cruz ló sọ̀rọ̀ lánàá. Riley Moore sọ̀rọ̀ báyìí, kódà gbogbo ìwé ìròyìn ló ti gbé o. Ẹ mọ̀ gbọ́n tó sọ o. Ó ní tí ìjọba àpapọ̀, ìyẹn federal government, tí wọ́n bá ti lè kápá kí ìṣẹ̀lẹ̀ pànìyàn kó stop, ó ní Amẹ́ríkà, ìjọba Amẹ́ríkà, àwọn máa escalate ẹ̀, àwọn dẹ̀ máa take direct roles. Ẹ̀yin èèyàn, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn? Pé àwọn ò wá fúnra àwọn, àwọn ò wá bá wọn yanjú ẹ̀. Ọ̀rọ̀ dójú ẹ̀ now. Ṣùgbọ́n bá a ti ń sọ̀rọ̀ yìí, mo ti gbọ́n sí náà pé ààrẹ Tinubu, wọ́n fẹ́ ṣàbẹ̀wò, bóyá nìkan tẹni, bóyá ọ̀la ni mi nǹkan tí ì rántí. Wọ́n ń lọ sí ìpínlẹ̀ Plateau báyìí. Bákan náà ni mo gbọ́ pé ọ̀gá ọlọ́pàá, ìyẹn IGP Disu, wọ́n ti kó àwọn ikọ̀ àwọn ọlọ́pàá special squad, wọ́n ti kó wọn lọ sí Plateau níbi tí wàhálà ti ń ṣẹlẹ̀. Bákan náà lọ̀gá ológun náà. Ọ̀rọ̀ yìí lágbá, ẹ̀yin èèyàn. Congressman America Riley Moore, ẹ bá gbọ́ òkò ńlá tó jù ú ta nìyẹn. Mi ìwà mọ̀ bóyá ló wá fà á tí gbogbo eléyìí fi ń ṣẹlẹ̀, kò yé mi o. Ṣùgbọ́n màá yànnàná kí làwọn nǹkan míì tó fẹnu bà tó sọ lórí ọ̀rọ̀ báwọn terrorist ti ń pààyàn yìí. Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin ẹ tún wo eléyìí o. Obìnrin ẹ̀hẹ́n, ẹ wo aborímọ́ bò wá ẹni bí yìí o. Ẹ wò ó, ẹ wò ó. Ọwọ́ àwọn àjọ DSS ló tẹ̀ ẹ́. Ẹ mọ́ṣẹ́ tó gbà tó ń ṣe ń tiẹ̀. Àwọn ọta àbọn, àwọn nǹkan ìjà olóró, òun ló lọ́mọ ń supply ẹ̀ fáwọn criminal, àwọn terrorist tí ń bẹ nínú igbó. Ṣùgbọ́n ọwọ́ àwọn àjọ DSS tẹ̀. Kí lorúkọ ẹ̀? Ibo lọ́wọ́ àwọn àjọ DSS, ibo ló ti tẹ̀ ẹ́? Rí i pé mi máa ń tẹnumọ́ nǹkan kan wípé àti ṣẹ́gun àwọn terrorist yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó lágbára, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú náà wọ́n ń jẹ ń bẹ̀, wọ́n ti rí gẹ́gẹ́ bí ètò okòwò. Ṣùgbọ́n wọ́n ti tẹ̀ ẹ́. Bó lọ́wọ́ ṣe tẹ̀ ẹ́? Intelligence wo ló lead to bí wọ́n ṣe rí arrest? Ọmọ ọdún mélòó ni? Màá gbé ẹ̀yin èèyàn débẹ̀, àá ṣàlàyé ẹ̀fẹ́ èèyàn wa. Ìkànnì Àràbà rèé níbi tá a ti ń fún ẹ̀yin èèyàn ní update gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, ọ̀rọ̀ tó ń lọ. Ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà, mo tún kí yín bí mo ti máa ń kí yín lójoojúmọ́. Bákan náà, ẹ̀yin ojú tuntun tó yẹ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wò pé, ah, ṣé ká follow Àràbà yìí àbí ṣé ká subscribe sórí page ẹ̀, kíkàn tí ẹ̀ ní í ṣe, tẹ́yìn náà ti fẹ́ darapọ̀ mọ́ wa, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀ sí agbolé Àràbà. Bá a ṣe ń ṣeré o, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé yẹn, tẹ́ ẹ̀ ń rá àwọn fídíò wa, ẹ wà mọ́ share ẹ̀. Bó bá jórí àwọn contact ń bẹ ní WhatsApp yín ni, ẹ share ẹ̀ síbẹ̀. Bó bá yẹ pé àwọn group kan náà lẹ́wà tẹ́rí pé àwọn èèyàn pọ̀ mẹ́, ẹ share ẹ̀ síbẹ̀. Kì bá dẹ̀ jórí Facebook lẹ́yìn náà lè share ẹ̀ sí. Ẹ sáà ti share ẹ̀ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kó kàn wọ́n lára, káwọn náà lè mọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin ìlú, torí téèyàn ò bá mọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, Ọlọ́run má jẹ́ èèyàn ó di òkú ayé. Now, ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ congressman, US congressman Riley Moore. Ẹ máa gbọ́ òkú ọ̀rọ̀ tó jù o. US congressman warns of direct role if the federal government fails to curb killings, buying of people. Nǹkan dojú ẹ̀. Ẹ máa gbọ́ o. Congressman yìí tẹ́ ń wo, Riley Moore yìí, nígbà tí nǹkan le koko, táàrẹ Trump tó ń halẹ̀ mọ́ Nàìjíríà pé àwọn òun ò káwọn ọmọ ogun wá sẹ̀, Riley Moore yìí wà nínú àwọn tó wá. Riley Moore yìí dẹ̀ jẹ́ kan nínú àwọn tí wọ́n gbéṣẹ́ lé lọ́wọ́ wípé kí wọ́n wá sí Nàìjíríà, kán wá kàn tiẹ̀ wo àwọn ibi tí wọ́n ti ń attack àwọn èèyàn yẹn, kí wọ́n wá wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Riley Moore dẹ̀ sọ̀rọ̀, ó lóun wá sí Nàìjíríà, gbogbo ibi tó yẹ kó ń dé, ó lóun débẹ̀. Ó ní first hand information ló wà lọ́wọ́ òun. Ó nítorí ẹ̀, àwọn ti kọ report gbogbo iṣẹ́ táwọn ṣe, àwọn ti gbé lọ sí White House ńbẹ̀ńbẹ̀, wípé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, pé tí ìjọba àpapọ̀ tí wọ́n bá tètè gbégbèsè pé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn kó stop, ó níjọba Amẹ́ríkà, àwọn máa take direct role fúnra àwọn, àwọn ò wá bá Nàìjíríà ṣe. Èmi kọ́ mo sọ o. Ẹ jẹ́ nǹkan àwọn nǹkan kan fún yín kó mọ̀ dà pé olúwẹ̀ àròsọ là ń rò.
A United States congressman, Riley Moore, has warned that the United States may take a direct role in addressing Nigerians' security crisis if authorities fail to act swiftly to curb ongoing pain. Speaking in an interview with the Newsmax on Wednesday, Moore said a report he submitted to the White House last month outlined concrete actions to address what he described as escalating violence against people in Nigeria. Now, ẹ wá máa gbọ́ o, ó láwọn submit gbogbo findings àwọn ní White House lóṣù tó kọjá. Ó ní gbogbo àwọn ìlànà bí wọ́n dẹ̀ ṣe lè ṣẹ́gun, bí wọ́n ṣe borí àwọn ẹranko tí kàn ń pa àwọn èèyàn ní ààyè, gbogbo ẹ̀ làwọn ti là á bẹ̀ pé àwọn àti Nàìjíríà wọ́n sì lájọsọ, ṣùgbọ́n tí pípa yẹn bá ṣe.
Mo ní ẹ fún wọn lágbo jẹ̀dí o.
Bẹ́ẹ̀ ni, wàá ti máa gbọ́, wàá gbádùn ẹ̀mí ẹ̀ ní GI Sport Arena. GI Sport Arena, ilé ìgbafẹ́ tó kájú ẹ̀, àwọn lọ́fì kòkó sebẹ̀ oyin mọ́mọ́. Alihamdulilayi, hallelujah, àti pé ọdún 2 GI Sport at 2. Ayàyà gbogbo ẹ̀yin tó fẹ́ wa fẹ́rẹ̀ àtẹ̀yìn onífàájì, ẹ̀ tara ṣàṣà kẹ́ máa bọ̀ ní GI Sport Arena lọ́jọ́ Sunday, ọjọ́ 5 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, dédé agogo 4 ìrọ̀lẹ́, níbi tí fàájì ẹ̀kúnrẹ́rẹ́ ti máa máa ṣàn pẹ̀lú GI Sport at 2 àti Easter Sunday show. Gbogbo ẹ̀yin ará Bàdágìrìdà, wá ti máa gbọ́ pé Ambassador Ṣẹ́gun Nábì ló máa sọ̀rọ̀ sí wa ní bàdí. Má jẹ́ kó ròyìn fún ẹ o, torí pé kí ni ó máa dùn ẹ́ jùjù. Sọ̀rọ̀sọ̀rọ̀ ọjọ́ náà ni MCD actor. Venue: adjacent Nafsat Mosque, Wusu Street, Gbẹ̀ta Community, Àjàrà Àgàmàdé, Badagry, Lagos State. Ọ̀rẹ́ kò lọ fà, ọmọ tó bá ṣiṣẹ́ dédé ó ní láti lásìkò ìgbádùn. Máa bọ̀ ní GI Sport. Gbogbo yàrá tá a ní ló kójú òṣùwọ̀n. VIP lounge wa gan kò gbẹ́yìn pẹ̀lú àwọn ohun mímu títù tó máa ń fini lọ́kàn balẹ̀. The chairman of the day, Mr Okeowo Oke Cash, òyìnbó onímọ́tò. The general CEO, Mr Lawrence Bẹ̀wátọ́ Ayétòwò. Olùkéde àti olùgbàlejò ní akọrin ọba fúnra ẹ̀, TD My Love, Seriki Juju. For reservations, fún ìbéèrè tàbí ìtọ́ni, ẹ̀lú wọn ní 08025921323. Easter Sunday tọdún yìí máa yàtọ̀, maximum security guaranteed.
Mo ní ẹ fún wọn lágbo jẹ̀dí o.
Tó wá ń tẹ̀síwájú, kò sígbà tí Amẹ́ríkà ò ní wá ṣiṣẹ́ yẹn fúnra wọn. Hey, nǹkan dé. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ ẹ̀? Mo fẹ́ kẹ́ ẹ máa fi comment yín sábẹ́ rẹ̀. Riley Moore, ìkan nínú àwọn congressman lórílẹ̀‐èdè Amẹ́ríkà, òun ló ń sọ̀rọ̀ yìí o. Ẹ wá máa gbọ́ o. This report that we presented to the White House was pursuant to the president asking myself and Chairman Tom Cole to investigate these killings. Ṣé gbọ́? Oníṣẹ́ tán gbélé àwọn lọ́wọ́ ní ààrẹ Trump ló gbé láwọn lọ́wọ́ káwọn lọ ṣe investigation, pé reason nìyẹn táwọn fi wá sí Nàìjíríà. Ó tún wá pa àwọn èdè kan. Ó ní tá a bá wò ó sìn, ó ní lọ́jọ́ Palm Sunday wọ́n lọ sí Plateau ní Agwarubaka, àbí kí ni wọ́n ń pè é, wọ́n lọ pa àwọn èèyàn pakúpa ńbẹ̀. Ó ní ní Kaduna náà again, níbi tí wọ́n ti ń ṣe wedding, wọ́n tún ya lọ báwọn èèyàn ńbẹ̀, wọ́n tún pa wọ́n. Wípé tá a bá ní ká máa wo incident tó ń ṣẹlẹ̀ yìí, ó bẹ̀rẹ̀ sí ní sọ, tó ń ṣàlàyé ẹ̀. Ọlọ́run gbọ́, these people are really monitoring what is going on in Nigeria. They are really monitoring the situations. Ó ga o. Ẹ wá máa gbọ́, the latest incident follow report that at least 20 security operatives and vigilantes were killed in an ambush in Kanam Local Government Area, underscoring persistent insecurity in the state and neighboring regions where communities have faced repeated attack, kidnapping and cattle rustling. Ṣe é pé wọ́n monitor gbogbo tí ń lọ Nàìjíríà now? Ẹ wá máa gbọ́ o. Moore warned that Washington could escalate its involvement if Nigerian authority fail to respond decisively, as President Trump has been very clear on this. If they don't address this, we are going to address it for them. Hey, nǹkan dé. Ẹ dàn pé Trump tiẹ̀ yóò sọ sàkàlà, kò rán yàn tiẹ̀. Ó ní ọ̀rọ̀ tí Trump sọ pé tí Nàìjíríà ò bá ti lè wá ojútùú sí i, báwọn ń bọ̀ láti wá báwọn wójútùú sí i. Ẹ̀yin èèyàn, mọ́ ọ̀ tún rán wọn létí o. Ẹ̀yin èèyàn, inú odò wo wá là ń dọ̀rùn lásì báyìí? Ẹ gbọ́, sí kámẹ́ríkà máa bọ̀ ni àbí ìgbésẹ̀ táwọn tá a bá ní parọ́? Àwọn ọmọ ológun Nàìjíríà ń ṣiṣẹ́ o. They are really doing a great job. Tọ̀sán tòru wọ́n ń ṣiṣẹ́.
Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, ó ní tíjọba Nàìjíríà ò bá ti lè solve ẹ̀ fúnra wọn, àwọn ó bọ̀, àwọn ń bọ̀ wá solve problem yẹn. Hey, ó lágbára o, ó lágbára o. The United States currently maintain a limited military presence in Nigeria, with about 200 personnel providing training and intelligence support to Nigerian forces. Moore said U.S. assets in the region include MQ-9 Reaper drones and referenced a Tomahawk cruise missiles strike around Christian targeting Islamic State and Boko Haram militants. Despite this effort, he said extremist groups continue to operate largely unfettered. The Nigerian government have been trying to make some steps towards this, but they are not doing it fast enough. Things aren't happening quick enough. Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti gbọ́? Ó ní ìjọba ń gbé ìgbésẹ̀, ó ní ṣùgbọ́n ìgbésẹ̀ tí wọ́n ń gbé, wọn ò tètè gbé, pé attack ṣì ń continue, pé target tàwọn dẹ̀ ní kí attack kó ṣe kíni, kó dúró. Riley Moore ló ń sọ̀rọ̀ o. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí tí Riley Moore sọ yìí? Because nínú gbogbo tó tò lẹ́ẹ̀tàn sọ lẹ́yìn, òun ni wípé tí wọn ò bá ti kápá àwọn ẹranko yìí, àwọn ń bọ̀ wá kápá wọn fúnra wọn. Ẹ̀yin èèyàn, ojú wo lẹ́yìn fi wò ó? Now, ẹlẹ́ẹ̀kejì, ẹ wo ẹranko yìí. Ẹranko lèmi máa pe lé ẹranko abiyamọ dẹ̀ ní o, bóyá ó máa ti bímọ, ó máa ti bímọ. Ẹ̀yin ẹ̀ wò, Kánò lọ́wọ́ ti tẹ àwọn eléyìí o, lọ́wọ́ ti tẹ obìnrin ọmọ 25 years. DSS arrest woman over gun running. Now, ẹ máa wò ó. The Department State Services, DSS, has arrested a 25-year-old woman, Nafisat Usman, for alleged trafficking in ammunitions. Now, bó o lọ́wọ́ ṣe tẹ́lẹ̀ ní tiẹ̀? According to ti a gbọ́, wọ́n ní intelligence ti tẹ àwọn ọmọ ológun, àwọn àjọ DSS, ó ti tẹ̀ wọ́n lọ́wọ́ pé aráabí ó ń gbé nǹkan kan bọ̀ ní mọ́tò park o. Àwọn náà ti lúgọ sí gbogbo tó yẹ kí wọ́n lúgọ sí. Bó ṣe dé báyìí, wọ́n lọ bá straight ní, kí ló gbé lọ́wọ́? Kí ní bẹ́ẹ̀ nú ẹrù ọwọ́ ẹ̀? Nígbà tí wọ́n ó tu ẹwu ọta àbọ̀n náà lẹ́rìn wájú ẹ̀ ni. Wọ́n wá bí léèrè, ló ń kà bòròbòrò. Ó ní officer kan ló gbé rán, pé kódà òun àti officer yẹn, àwọn tíjọ ń ṣe dí, ó ti tó bí oṣù bíi mélòó kan, wípé tó bá ti gbé pé òun mọ officer ń sójú. Ẹ gbọ́, bó lè yóò ṣe mọ bẹ́ẹ̀ ní yóò mọ̀ rí, tí ó ṣe mọ bá transact, tó ṣe ń gbé nǹkan rẹ̀, tó ṣe mọ ibi tó máa gbé lọ. Now, wọ́n ní tó bá ti gbé kinní yẹn ráwọn mọ́tò, òun ló máa lọ gbà á. Now, ibo gangan ni wọ́n ti mú? Ẹ máa gbọ́ o. The suspect confessed that the ammunition was sent to her by an officer in Lafia, Nasarawa State, adding that the said officer, whom she had never met, usually sent consignment to Ugwa Uku Motor Park in different quantities for her to pick up and hand over to persons operating in the forest in Kankara village of Katsina State. Can you see? Automatically, these people, wọ́n collabo pẹ̀lú àwọn ẹranko tí ń bẹ nínú igbó tó wọ́n attack àwọn èèyàn. Ẹ máa rí pé mi máa ń tẹnu mọ́ nǹkan kan pé àwọn people tó wọ́n attack àwọn èèyàn yìí, ibo ni wọ́n ti ń rá àwọn arms and ammunitions tí wọ́n lò? Ara ẹ̀ lélẹ̀. Òun máa lọ gbà ní park, according to ohun tó sọ. Bí irọ́ ló ń pa sí bóòtọ́ ni àti ìmọ̀. Yóò wá lọ gbà, tó bá ti gbà, òun ni ó gbé lọ inú igbó fáwọn ẹranko. Automatically, ó mọ̀ wọ́n, owó tó ń rí ń bẹ̀ ó ti dùn mọ́. Torí ẹ̀ ló fi jẹ́ pé ṣe rí àwọn èèyàn kan ń bẹ láàrin ìlú, ẹ̀rí pé máa ń sọ àìmọye àwọn àgbààgbà kan náà tán náà mọ what is going on, ṣùgbọ́n all of them kept mute, wọ́n sọ̀rọ̀ because wọ́n ti rí bí ọrọ̀ ajé. They are making money from these illicit businesses tí wọ́n ń ṣe yìí. Gbogbo wọn lọ́lọ́run máa mú, táṣìírí wọn sì máa tú. Now, ẹ wá máa gbọ́ o. The suspect admitted that she had been involved in illegal trade for just 2 months. Ẹ gbọ́, ó ní oṣù 2 péré ló ti ń ṣe. Irọ́ ni, ó kàn fẹ́ wọ́nà láti defend ara ẹ̀ ni. She has been doing this for a long time, adding that within this period she had trafficked consignment worth 5 million. The suspect, however, expressed her regret over her involvement in the. Now, kí ni regret tó regret ń sìn? Ó ti ń gbowó sàrà, ó ti dùn mọ́nú látijọ́ yìí. Ṣé kò rí na báwọn ẹranko bí wọ́n ṣe ń pa àwọn aláìṣẹ̀ ní gbogbo bẹ̀ yẹn? Ó wá yá wá lóun regret.
Ìkànnì tọ́lọ́run, obìnrin bìnrin ni o, obìnrin bìnrin. Torí ẹ̀mí mi fi sọ wọ́n bá ẹni ọ̀daràn tí wọ́n bá ti mú, ọ̀rọ̀ tí defence minister sọ, ẹ jẹ́ àtẹ̀lé. Irú eléyìí báyìí tí wọ́n ti mú yìí, kákan gba gbogbo àwọn intelligence tí wọ́n bá nílò lọ́wọ́ ẹ̀, kí wọ́n gbà láti track àwọn tó ń ṣiṣẹ́ fún down, kí wọ́n rán lọ ṣáájú ilé ọ̀run. Torí eléyìí, criminal ńlá ni, ẹni tó lọ ń gbé nǹkan ìjà tí wọ́n fi ń pa àwọn èèyàn ẹ̀. Kò nídìí kí wọ́n forgive ẹ̀, kí wọ́n tètè rán lọ síbi tó tọ́ sí. Ẹ̀yin èèyàn, àwọn tá a tún rí kójọ rèé. Ẹ dẹ̀ mọ́ pé a ṣèlérí pé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ láàrin ìlú wa. Ẹ bá wa share ẹ̀. Bí àwọn tuntun mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú sẹ́ ká tún mú wá fún ẹ̀yin èèyàn wa. Títí dìgbà mẹ́rin tá a tún pàdé, ẹ ṣeun.